Ètò tó lóyin ládùn o, orí Freedom TV ó ní kẹ́ máa wò ó. Tẹ́ bá fẹ́ polówó ọjà tó dáńgájíá, eré ìdárayá lóríṣiríṣi, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tó kọ́ ní lọ́gbọ̀n o, Freedom TV ó ní kẹ́ máa wò.
Ló yẹ kẹrù ó dá o, ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Àyìndé, ọpẹ́ ló yẹ kẹrù ó dá o, ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Olùdàgbàre ọmọdé ọjọ́ ń dàgbàre o, bọ́mọdé òkú àtàgbàlagbà àsìní.
Ló yẹ kẹ́rù ó dá. Bẹ́ẹ̀ náà ni ọpẹ́ ló yẹ kí ẹrú ó dá, nítorí pé kí ni ẹni tí ó bá mọ̀nú rò, ó yẹ kó dúpẹ́. Òun náà ni mo fi ń kí wa káàsán, ẹ sì káàbọ̀ sí orí ètò àkànṣe ètò ní ti tọ̀sán yìí ní àárín ìṣẹ́jú kékeré, nítorí pé kí ni àlejò mi lórí ètò lọ́sàn-án yìí, orin ti jẹ́ ká mọ̀ pé ọpẹ́ ló yẹ kí ẹrú kí ó dá, torí ẹni tí ó bá sùn lánàá, tí ó bá jí lẹ́ni, ọpẹ́ ni ó yẹ kó dá. Olúwaṣeun Òbísẹ̀san ìyá abẹ́ lórúkọ tèmi náà ni mo fi ń kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò àkànṣe ètò náà ni pẹ̀lú Ọ̀nàrẹ́bù Wálé Bọ́lọ́rundúró tí gbogbo èèyàn mọ̀ sí Bíbíire. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé èní ni ọjọ́ ìbí wọn náà ni wọ́n wá dé wa lálejò láàárín ìṣẹ́jú kékeré kájọ jomi torí ọ̀rọ̀. Àlejò mi, ẹ bá mi kí àgbo àwọn aráalé tó ń wò wá.
Ẹ kú lé o, ẹ káàsán o, atọ́kùn ètò, ẹ ṣé.
Ẹ káàbọ̀.
Yes.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé èní ni ọjọ́ ìbí yín, èní ni ọjọ́ tí wọ́n bí yín sí ilé ayé gangan gangan gangan. Báwo nínú yín ṣe dùn tó lórí ọjọ́ èní?
Inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọmọdé àná òun náà ń dàgbà. Léèní mo pé ọmọ ọdún mẹ́rin ó lé 54, 54. And inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí àlèdè Ìjẹ̀ṣà náà ni. Àlèdè Ìjẹ̀ṣà, mo ti ṣe kékeré, mo ti re primary school, secondary school, mo lọ Iléṣà Grammar School, mo dẹ̀ lọ university nífẹ̀ẹ́. So ìbéè náà ló yẹ kí mi ti tún ṣe birthday, kí mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé.
Olúwa ṣeun. Gẹ́gẹ́ bí 54 years lẹ́ni ẹ pé láti nígbà tí ẹ ti gbọ́njú pé èèyàn ṣe ọjọ́ ìbí, ọjọ́ wo ni ọjọ́ ìbí wo lẹ ṣe nínú gbogbo ọjọ́ ìbí tẹ́ ẹ ṣe tí ó mú inú yín dùn jù?
Tí n bá sọ pé ní ìgbà gbogbo tí mo máa ń ṣe ọjọ́ ìbí, mo máa ń ní àǹfààní oore ọ̀fẹ́ láti ṣe lọ́nà kí ó máa ń yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Mo ti ṣe ọjọ́ ìbí ní Iléṣà tó jẹ́ pé mo lọ Wesley. Ìyẹn ni kí wọ́n lè sanwó lọ hospital, mo sanwó rẹ̀. But léèní mo lọ sí orphanage pẹ̀lú ọmọ kéékèèké. Mo gé kéèkì pẹ̀lú rẹ̀. Inú mi dùn pé ìgbà kan ni mo wà bí ọmọ. Kọ́lọ́run tó fi oore ọ̀fẹ́ dá mi sí. Inú àwọn ọmọ yẹn dẹ́ dùn. Mo rí mọ inú wọn dùn jọjọjọ. Nígbà kí wọ́n rí gbogbo ohun kí mo kó wá fún wọn, kí mo jókòó pẹ̀lú wọn, kí mo bá wọn jó, kí mo bá wọn yọ̀. Tí mo bá fẹ́ sọ máa, ọjọ́ ìní ni ọjọ́ ìbí tí mo ṣe tí inú mi tó wá dùn jù.
tínú yín
So ìmọ̀ tẹ́lẹ̀ ní kékeré, ìkóró ìkóró lẹ̀ àìṣe.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ òní náà ni a ṣe ìrẹsì, kí a ṣe gbogbo rẹ̀, kí àwọn ọ̀rẹ́ rẹ̀ á, kí a kó ìrẹsì àtúnlá máa gbá bọ́ọ̀lù. But yé fún ara mi, mo wí ara mi wí, èèyàn ọmọ aláìní, èèyàn ọmọ kí èèyàn ti gbàgbé, èèyàn ló wù mí kí mi la bá jókòó, mo sì jókòó pẹ̀lú rẹ̀, inú mi dùn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun. Láti ọdún tí ẹ wá ti ń ṣe ọjọ́ ìbí yẹn, kí wá ní bóyá bí ìpèníjà tí ẹ ti bá pàdé láàárín ọdún tẹ́ ti bẹ̀rẹ̀ sí ń ṣe ọjọ́ ìbí?
Ìpèníjà bíi ti báwo ni?
Bóyá ó ní nǹkan kan tí lọ́dún kan o, nǹkan tó ṣẹlẹ̀ lọ́dún yẹn ò lè jẹ́ kí n ráyè sọ pé mo fẹ́ ṣàyọ̀ ajẹ́ ọjọ́ ìbí mi jàre, àbí bóyá àwọn challenges tẹ́ ti bá pàdé kó tó di pé bóyá ẹ̀yin náà wá láǹfààní láti pé bóyá ẹ fẹ́ wá máa ṣe ọjọ́ ìbí gbogbo ìgbà.
Rárá. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín, ọmọ Ọ̀yọ́ ni mèrè, ọmọ arúgbó sì ni mèrè. Ìyá bàbá mi ló tọ́jú mi.
Orúkọ mi kejì ni Moronkeji torí bàbá mi nìkan ni ìyá bàbá mi bí. So ó jẹ́ kí, èyí ṣe pé bàbá mi lè tọ́jú mi. Accountant ni bàbá mi lékòó, ṣùgbọ́n ìyá bàbá mi gbà kí gbé mi lọ sí Èkó. So, èsì ọjọ́ ìbí kan kí mo pa jẹ rí.
Gbogbo ọjọ́ ìbí ni ṣíṣe.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yìí. Ọlọ́run dẹ̀ fi ṣe ìrọ̀rùn. Mo dúpẹ́.
Olúwa ṣeun. Kí wá ní, torí àwọn olólùfẹ́ yín kan tí ń retí bíbí ire o, ọdún lọ́jọ́ ìbí o. Kí wá lẹ ní fún àwọn olólùfẹ́ yín tí ẹ fẹ́ ṣe fún wọn?
Ṣe kò ń ṣe ọjọ́ ìbí nìkan ló yẹ kí èèyàn máa ṣoore tàbí tó yẹ kí èèyàn máa lawọ́ sí tàbí tó yẹ kí èèyàn máa rántí ẹnikẹ́ni tí èèyàn bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì èèyàn.
Ṣe ìrànlọ́wọ́ fún, lẹ́ni kejì rẹ.
Kó tó di pé mo wá sínú òṣèlú, ilé ìfowópamọ́ ni mo ti ń ṣiṣẹ́. Àti ìgbà yẹn mo ti dá Wálé Bọ́lọ́rundúró Foundation sílẹ̀, tí mo dẹ̀ ń ran àwọn èèyàn lọ́wọ́ níwọ̀nba. Mo kọ́kọ́ rán èèyàn kan lọ ìlú òyìnbó tó fẹ́ ṣe eyes operation ojú, torí ojú yẹn ó ti fẹ́ fọ́. Lẹ́yìn ẹni yẹn wà ní College of Education Ilésà tó ń teach, lecturer níbẹ̀. Tí n bá rántí àwọn kéékèèké, transformer ni ní àdúgbò mi ní Fádáhùnsí. Mẹ́ẹ̀ sọmọ Fádáhùnsí o, Avenue o, but ibẹ̀ mo kọ́lé sí. Mẹ́ẹ̀kan tí ẹ ti mọ̀ ẹ́ máa láṣọ òṣèlú nígbà mo ti fún un ní transformer ń bẹ.
Transformer lọ.
So gbogbo wọn kéékèèké bí iye ní Iléṣà Grammar School mo ti jáde, èmi náà padà ní nǹkan bí 20 years sẹ́yìn, mo máa ń lọ síbẹ̀ lọ fún wọn ní prize. Mo dẹ̀ máa, àwọn ọmọ tó yẹ kí n fún scholarship, mo máa fún wọn scholarship. Ní agbára Ọlọ́run, ìgbà tí mo dé orphanage lénìí, tí mo rí mọ̀ pé àwọn ọmọ yẹn sọ òyìnbó dáadáa, wọ́n sọ Yorùbá, wọ́n tún sọ Ìjẹ̀ṣà. Inú mi dùn pé Ọlọ́run á jẹ́ kí n lè tún nawọ́ sí wọn pé à ń fún wọn scholarship láti kúrò ní orphanage ní agbára Ọlọ́run.
Àmín.
Ó yẹ kí a máa rántí agbègbè wa, àdúgbò wa, àwọn èèyàn wa. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín pé Bíbélì náà sọ pé ẹnikẹ́ni tí èèyàn bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, Jésù wí, ó wí hàn mí wí hàn, Jésù yìí máa sọ fún ọ wí, kí ló ṣe fún mi?
òun lẹ́ni kejì rẹ.
Ah, Olúwa, nígbà tí mo rí ẹ, tí ó ní ìgbà tó rí ọmọ ẹnì kejì yẹn tí kò láṣọ, ṣé o daṣọ bò? Tí ebi ń pa, ṣé o fún lóúnjẹ?
Ṣé o fún lóúnjẹ?
So ìgbà tí COVID ṣẹlẹ̀, mẹ́ra yìí wálé torí Èkó ló ka mi mọ́. Ìwọ̀nba palliative kémi náà lè ṣe, mo ṣe.
Ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn.
Mo ṣe ní orí Adé Ọbọ̀kún, mo ṣe ní Iléṣà. Ó wù mí kí n ṣe ní ibi tí mo ti ṣe kékeré torí àárọ̀ mi Òkèṣà ni mo ti ṣe kékeré. Bàbá mi kọ́lé sí stadium. So méjèèjì náà ni mo lè yí.
Ẹ ti lè ṣe, ẹ sọ pé ẹ ti lè ṣoore fún wọn bẹ́ẹ̀.
So, ó jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí bẹ́ẹ̀ náà mo dẹ̀ ṣe ń ṣe ní ìlú Èkó tí mo wà. Ọlọ́run dẹ̀ bá mi ṣe náà, ìyàwó mi náà ọmọ Iléṣà ni. So òun náà máa ń nawọ́ sí Iléṣà. Ẹ ṣé.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ní àwọn ọmọ ilé, àwọn ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá lẹ ti ṣe ọjọ́ ìbí yín lénìí. Ṣé kìí ṣe pé bóyá ó tún di ọdún tó ń bọ̀ kí tó di pé ẹ tó tún yọjú sí wọn? Bóyá ẹ̀ẹ̀kan lọ́dún, pé bóyá tẹ bá ti fẹ́ ṣọjọ́ ìbí báwọn ni tẹ bá ti yọjú sí wọn, ó tún di ọdún tó ń bọ̀.
Rárá, rárá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, mo dẹ̀ sọ fún àwọn ọmọ yẹn pé èsì jọ máa kọjá tàbí máa wá sí Iléṣà mẹ́rin wá máa wò wọ́n. Wọ́n ti di ọmọ mi rè ni. Torí èèyàn kan náà ló bí wọn. Ṣé ń rí, ó jẹ́ kí n mọ iyì Ọlọ́run lénìí pé ọ̀tọ̀ lórí ẹ bímọ, ọ̀tọ̀ lórí ẹ tọ́mọ, ọ̀tọ̀ lórí ẹ jẹun ọmọ. Kọ́lọ́run ṣoríire lórí ẹ bímọ, kẹ́ ẹ tọ́mọ, kẹ́ ẹ jẹun ọmọ.
Àmín. Àmín. Àmín Jésù.
Kí èsì gbogbo èèyàn lè wù pé kí òun tọ́mọ. Ṣùgbọ́n kí èèyàn bá rí ọmọ nílé ni, a máa dúpẹ́ bí méjì ni o, méjìlá ni o, lèèyàn bí ni, kí èèyàn tọ́jú rẹ̀, àǹfààní ni. So mo sọ fún wọn pé màá máa yọjú sí wọn. Mo dẹ̀ sọ fún wọn pé ní ìwọ̀nba tí Ọlọ́run bá fún mi ní agbára, màá máa ṣe fún wọn.
Kò ní jẹ́ ẹ̀ẹ̀kan lọ́dún. Torí ọ̀pọ̀lọpọ̀ gan ò mọ̀, èmi gan ò mọ̀ pé èèyàn lè kọ lèwe sí àwọn orphanage pé mo fẹ́ wá fún yín ní nǹkan kán dẹ̀ gbà. Ṣé mọ̀ ní ayé ti di.
Bẹ́ẹ̀ ni, ayé ti gbẹgẹ́ ju ká mọ̀ gbà nǹkan lọ báwọn.
Ó ti gbẹgẹ́. Aha. So cake mo gbé lọ fún ọ, èmi náà gé jẹ níbẹ̀ kí n wo mọ jẹ́ o.
Bẹ́ẹ̀ ni, láti kẹ́ tọ́ wò.
Aha. Kí sabrella kẹ́ mọ́ bá dẹrù ní nígbà èèyàn bá kéèyàn bá mi relé. So mo ṣe, so èèyàn gbọ́dọ̀ ṣe nǹkan bófin ṣe gbà, tá a dẹ̀ ti mọ̀ pé òfin fààyè gbà á.
Gbà á.
Tó bá ti jẹ́ government approved orphanage, pé kéèyàn máa lọ síbẹ̀, kéèyàn máa ràn wọ́n lọ́wọ́.
Máa ṣàánú fún wọn bẹ́ẹ̀.
Wọ́n á máa rí mi lágbára Ọlọ́run.
Ẹ ṣeun ṣeun. Kí ni àmọ̀ràn tí ẹ wá fẹ́ fún àwọn aráalé kó tó di pé a kúrò lórí àkànṣe ètò fún ti tèmi?
Ẹ ní pé ká má sọ ìrètí nù pé bí ìlú ṣe rí, bí ọrọ̀ ajé wa ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà àti àgbáyé, a ṣẹ̀ṣẹ̀ kúrò nínú ṣe bó ṣe ń pààyàn níbòmí, Ọlọ́run jẹ́ ó pààyàn bẹ́ẹ̀ yẹn ní ìlú wa. Ó mì pé Ọlọ́run nífẹ̀ẹ́ wa. Ká má wá jìnnà nípa àdúrà gbígbà sọ́lọ́run, ká dẹ̀ má sọ ìrètí nù. Ọjọ́ ọ̀la sì ń bọ̀ wá dára.
Àmín, àmín.
Gẹ́gẹ́ bí Bíbélì àbí Kùránì ni tó ṣe ṣàlàyé fún wa.
Bó ṣe ṣàlàyé. Ẹ ṣeun ṣeun. Ẹ lórúkọ ọ̀gá pátápátá iléeṣẹ́ yìí, Ọ̀túnba Jàre Ayọ̀ Martins, tí wọ́n jẹ́ ọ̀gá wa ní gbọ̀nù tẹlifíṣàn àti rédíò wa yàyín, àti gbogbo àwọn òṣìṣẹ́ pátápátá níléeṣẹ́ wa ń bí lápapọ̀, wọn ní a kí yín kú ọdún, pé ẹ ṣe ẹ̀mí lágbára Ọlọ́run ọba. Ẹ̀ 200 wọ́n ní ẹ̀ ń ṣe lọ, wọ́n ní bó bá ṣe é ṣe gan 500, wọ́n ní ẹ̀ ń ṣe lọ láyé, wọ́n ní ká kí yín. A wá ní ìrìjù báyìí lọ lórí àkànṣe ètò fún ti tèmi tí a fi sọrí Honourable Wálé Bọ́lọ́rundúró bíbí rẹ̀ èyí tí wọ́n ń ṣe ọjọ́bí wọn lénìí. Ẹ bá mi bóyá ó ti ní kankan tí ẹ tún fẹ́ sọ fáwọn aráàlú ká máa lọ.
Rárá, mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ tó ń tẹ́tí, tó ń dẹ̀ ń wo tẹlifíṣàn Freedom, òmìnira. Ọlọ́run á jẹ́ kó òmìnira túbọ̀ máa dé bá wa.
Àmín, àmín.
Òmìnira owó, òmìnira ọrọ̀, òmìnira àlàáfíà.
Àmín.
Á jẹ́ ti gbogbo ẹ̀yin olólùfẹ́ Freedom TV àti Freedom Radio.
Àmín, àmín.
Ara Ọlọ́run á máa jẹ́ a máa dára rere o.
Àmín, àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Lẹ́ẹ̀kan sí, èmi ní ọ̀mọ̀wé Adéwálé, kí Ìjẹ̀ṣà máa sábà pè ní Déálé Bọ́lọ́run Dúró. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààyè tẹ́ fi gbà mí, àtẹ̀yìn àti àwọn atọ́kùn ètò wa àtọ̀gá iléeṣẹ́ wa níbí báyìí.
Olúwa ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́.
Olúwa ṣeun. Ẹ̀yin aráalé, àní rí jù báyìí lọ fún ti àkànṣe ètò fún ti tèmi. Olúwa ṣeun Òbísẹ̀san Yabẹ̀ lórúkọ tèmi. Ó dìgbà.
Ọmọdé ọjọ́ òun dàgbà rẹ o. Ọmọdé ọjọ́ òun dàgbà rẹ o. Orí jẹ́ òpẹ́ láyé. Kò sì bá wọn tálàgbà, kò sì ní òun tálàgbà ń ní. Kò sì ní òun tálàgbà ń ní. Èèyàn náà ṣe sẹ́yìn ẹ̀ tí yóò lè wáyé ń bí. Ọmọ èèyàn náà bí tónítọ̀ ń wo gbàsú náà kó tó kú o. Ọmọdé ọjọ́ òun ọmọ ń dàgbà rẹ o.
Òmìnira, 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 freedom, òmìnira, òmìnira, òmìnira.
Gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun káfàtà àti gbogbo ìpínlẹ̀ tó wà ní Nàìjíríà pátápátá àti bí tí ètò ìkànnì ń dé gangan, Freedom Television ni o. Èyí náà máa jẹ́ pè ní òmìnira. Ètò tó lárinrin, ètò tí ọmọdé lè rí tí ó kọ́gbọ́n ni o, ètò tí àgbàlagbà gan wò tí ó fi di ayé rẹ̀ mú, ètò tí tọkùnrin tóbìnrin ó wò tí ó fi mọ̀ pé bílẹ̀ àwọn ṣe lè tòrò rèé. Inú tẹlifíṣàn yìí láti rí ètò tí èèyàn fi lè kọ́ ọmọ tó máa fi lè soríire. Eléyìí gangan ni kẹ́ ẹ máa wò, Freedom Tẹlifíṣàn tíá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ máa bá wa wò ní gbogbo orí social media pátápátá, YouTube, Facebook àti gbogbo bí tí ìkànnì tẹlifíṣàn yìí bá dé pátápátá ni o. Wàláì, gbogbo tẹ́ máa wò ìgbádùn ní 34 UHF ibẹ̀ láwà. Ọlọ́run gbọ́ nínú kébùkébù ọ̀gá lókété tẹlifíṣàn Freedom, òmìnira ní lóòótọ́.
Ó yá, ẹ wá wo Freedom TV. Òmìnira.